Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìyìn ló ń fẹ́ o, ọpẹ́ ló ń jẹ bàbá mi. Mo ní ìyìn ló ń fẹ́ o, ọpẹ́ ló ń jẹ Olúwa mi. Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run tó lọ kọrin kése. Ìyìn ló ń fẹ́ o, paríparí ọlá, porogodogo, alábẹ̀nú asásí, oní yàrá ìgbàlà. Mo ní ìyìn ló ń fẹ́ o, ọpẹ́ ló ń jẹ bàbá mi. N ó mọ̀ fún ọ ni, n ó mọ̀ kọrin tuntun sí ọ ni, n ó mọ̀ yìn ọ ni, n ó mọ̀ gbé ọ ga ni. Ìyìn ló ń fẹ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ. Mo ní n ó mọ̀ fún ọ jẹ ni, ìwọ ṣáà mọ́ tọ́jú mi lójoojúmọ́. Kábíyèsí, ìyìn náà ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹ tiẹ̀ lójoojúmọ́. Alábẹ́nú àsásí, gbanigbani tí à ń sáyá. Ah, ìyìn náà ló ń fẹ́, èmi ó sì mọ̀ fún ọ ni. Nítorí oníwèé Sáàmù wọ́n ní bí mo bá ní ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́. Bí mo bá ní ẹgbẹ̀rún ètè kò tó gbé ọ ga. N ó mọ̀ fún ọ ni o, n ó mọ̀ yìn ọ́ ni lójoojúmọ́. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi láàárọ̀ èní, ẹ jẹ́ á jọ máa yìn. Ẹ jẹ́ á máa fún Elédùmarè ní ohun tó ń fẹ́. Nítorí pé kò béèrè owó lọ́wọ́ wa, kò béèrè oúnjẹ lọ́wọ́ wa, kò béèrè aṣọ lọ́wọ́ wa. Ó ní ẹ ṣáà mọ̀ yìn mí ni. Ẹ jẹ́ á jọ máa yìn, ẹ jẹ́ á jọ máa gbé ga. Nǹkan ẹyọ kan tó ń bi wá náà rèé. Nítorí ó ń ṣọ́ wa, ó ń pa wá mọ́, ó ń ṣe wá lóore. Wọ́n pé olórin kan ní, tọ́lọ́run bá ń gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí, èló ni mò ń rò páwọn olówó ayé lè san? Èló làwọn olówó ayé lè san? Bọ́lọ́run bá béèrè owó oxygen lọ́wọ́ rẹ̀. Ẹ wò, ẹ jẹ́ á jọ máa yìn, ìyìn nìkan náà ló béèrè lọ́wọ́ wa. Ẹ jẹ́ á máa gbé e fún un, ká máa yìn ín lógo, ká máa ṣe lọ́ba lójoojúmọ́. Ẹ jẹ́ kí n máa fi eléyìí náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, Ayọ̀lúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ré, ẹ ti mọ̀ wípé orí ètò ìjíròrò òwúrọ̀, òun náà lẹ ti dé bára yín lóore èní. Kí n mọ̀ kí ẹ̀yin náà, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ wá nílé pátápátá, wípé ọ̀dẹ̀ ńkọ́, ṣó ń dùn, ṣàlàáfíà ni. Ẹ̀hẹ́n, mo ti ẹ̀ mọ̀ ná wípé àlàáfíà ni, nítorí pé àlàáfíà náà lẹ bá àwa gangan lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ èní. Ṣé wọ́n rí àlejò mi náà tá jọ sọ̀rọ̀, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí, wọ́n ti fi ẹ̀yìn tì. Àwọn ìyá wa náà ni wọ́n máa bá wa sọ̀rọ̀ tó pọ̀ lénìí. A tún máa kọ́ ẹ̀kọ́ tó pọ̀ náà lára àwọn eléyìí, ṣùgbọ́n tó bá tó àsìkò, ẹ mọ̀ rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi síra wa létí láàárọ̀ èní lórí ètò ìjíròrò òwúrọ̀. Òun ni mo pe àkórí ẹ̀ ní "Má kánjú lábẹ́ gbóná." Má kánjú lá ọbẹ̀ gbóná. Nítorí tá a bá ní ká wò ó ní ìtumọ̀ lérèfé, bó o bá ń kánjú lá ọbẹ̀ tó gbóná, yóò bó ọ láhọ́n. Gbogbo ahọ́n rẹ ni ó bó.
Léléyìí tó jẹ́ pé ní gbogbo ọjọ́ yẹn gangan, ó ṣe é ṣe kó má lè fi ẹnu yẹn gan jẹun ṣúlẹ̀ ọjọ́ yẹn. Nítorí pé kí ni? O kàn kánjú. Bóyá ìṣẹ́jú 5 péré lọbẹ̀ yẹn á fi tutù. O wá lè mú sùúrù ìṣẹ́jú 5. O wá kánjú, o sáré la, yóò bó ọ láhọ́n, yánmọyànmọ. Ìwọ̀n ọjọ́ 3 gan, ẹlòmíì lè mọ́ lè jẹun. Lérèfé, ìtumọ̀ lérèfé nù. Bàbá ń sọ pé kó mú kánjú lábẹ́ gbóná. Ohun tó wọ̀ rẹ ò tó, mú fi gọ̀ọ̀gọ̀ fà á. Gbogbo nǹkan tó jẹ́ pé o ò lè dá ṣe lọ́dún 10, má pé o mọ̀ ṣe lọ́la. Nítorí nǹkan tó bá ti mú wọn tó bá ti ń sọ pé, "À, kíní yìí máa ṣe lọ́la o." Oyin kíní kan, nǹkan tó ò sì mọ̀ pé fúnra ara rẹ lọ́dún 10 apá rẹ ò ká. Òun ló máa mú ọ tó máa lọ fẹ́ máa tojú bọ ohun tí ò yẹ kó tojú bọ̀. Ìwọ tó lówó ọkọ̀, tó ń pé o fẹ́ rọkọ̀. Tó o bá wá gbìyànjú láti wá bó ṣe máa rọkọ̀, ó rè wọ ẹgbẹ́kẹ́gbẹ́. Nítorí o ò lówó òun, o ò sì ní iṣẹ́ tó fi rọkọ̀ lápò. Ó wọ ẹgbẹ́kẹ́gbẹ́, ó jalè, ó dọ́kọ. Ó túmọ̀ sí pé nítorí pé o fẹ́ rọkọ̀, tásìkò rẹ ò tí ì tó, tó ò ní ṣéńjì rẹ̀ lápò, o ti fẹ́ kánjú lá ọbẹ̀ tó ti ń gbóná nù. Ó sì di dandan yóò bó ọ lẹ́nu. Ìwọ tó ò tí ì tó gbéyàwó. Ẹgbẹ́ àwọn ẹgbẹ́ mi ti wá ní, àwọn ẹgbẹ́ mi ti wá nílé ọkọ. Mo ti pé 25 o, mo ti pé 30 o. Àsìkò rẹ̀ sì kù díẹ̀. Ọkọ gan ètí tó sí ẹ débi tí wọ́n kọnu ìfẹ́ sí ẹ, débi tí wọ́n propose. Ó wá ní gbogbo nǹkan tó bá gbà láàfún. À, bó o bá kánjú lábẹ́ gbóná yóò bó ọ lẹ́nu. Ní gbogbo ibi tí a bá ti bára wa nínú ipò tí a bá ti bára wa pátápátá, ẹ má jẹ́ ká mọ̀ kánjú lá ọbẹ̀ gbóná. Wọ́n pé ẹni bá kánjú tùlú ọ̀rán kò ní ìtumọ̀ nítorí ìgbà rẹ̀ gan ò tó sènú ọbẹ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ àwọn náà lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ṣùgbọ́n gbogbo atótónu tí mò ń ṣe lóore ni ó ní pé ẹ má jẹ́ ká mọ̀ kánjú lá ọbẹ̀ gbóná. Ẹ jẹ́ ká mú sùúrù de àsìkò Ọlọ́run nínú ayé wa nítorí ìyẹn gangan ló lérè, ìyẹn gangan ló lè wúlò fún wa lọ́jọ́ iwájú. Ẹ kú kalẹ̀, ẹ jẹ́ n dé òkè lọ́hùn, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lọ́wà ṣe ńlá fún mi. Ṣé wọ́n rí àlejò mi tí mo rẹ̀ fi jó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó? Àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ìyá wa ni wọ́n, àwọn onímọ̀, wọ́n sì tún ti dàgbà nínú okòwò tí wọ́n ń ṣe. Wọ́n ti wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wà ń digbí. Ẹ kú kalẹ̀, ẹ káàbọ̀ mà.
Ẹ ṣé gan ma.
Yes ma. Ṣé dáadáa lẹ dé mà?
A dúpẹ́ o.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà ni gbogbo wa, wọ́n ní ká máa kí yín náà.
Ẹ ṣeun ma. Ẹ ṣé o, tẹ̀tẹ̀ fi ohùn ránṣẹ́ sí àwa ní Kaftan TV Yorùbá. Ẹ ṣé àdúpẹ́. Orí ètò ìjíròrò òwúrọ̀ òun náà lẹ ti bára yín, mọ́mì láàárọ̀ èní. Àwọn aráalé wọ́n sì ti rí ojú yín báyìí. Wọ́n rí pé ojú yín ó gúnrégé, ó rẹwà.
Ọlọ́run ni.
Àwọn daddy wọ́n ń try.
In fact, wọ́n ń gbìyànjú gan. Tí ò ṣe kékeré.
Ó yá kí n sọ pé 100 gbòòsà fún bàá mi.
Gbòòsà ni o, bẹ́ẹ̀ ni o.
Apá ò ní kún yín sà. Láṣẹ Ọlọ́run ọba.
Àmín o.
Ẹ túbọ̀ máa bá wa tọ́jú mọ́mì lọ síwájú àti síwájú.
Bẹ́ẹ̀ ni o.
Mọ́mì, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn aráalé. Orúkọ yín?
Ah, ẹ ṣé olótù.
Yes ma.
Èmi ni Ìyáàfin Olúwafúnmiláyọ̀ Adégòkè. Ìlú bíbí ọmọ Èkó ni wọ́n bí mi sí.
Ah, ọmọ aró mi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́.
But ọmọ ìlú bàbá mi, ọmọ Abẹ́òkúta ni wọ́n.
Okay. Ah, Ògùn.
Màmá mi ọmọ Ìbàdàn ni wọ́n. Ọkọ tí mo wá fẹ́ gangan tí mo fi di, tí wọ́n fi sọ pé mo ojú mi tó fi di, àwọn Aláàfin ọmọ Ọ̀yọ́.
Tó sí. Tẹ́ fi di ìyá lọ́jà, tẹ́ fi di gbajúgbajà.
Ọmọ Ọ̀yọ́ ni ọkọ mi, ibi tó ti wá nìyẹn.
Èyà.
So, Yorùbá gidi. Ẹ dẹ̀ mọ̀ pé Ọ̀yọ́, ibi tí Yorùbá tó ti wá gangan nìyẹn.
Wọ́n ti ṣẹ̀ wá ní, bẹ́ẹ̀ ni.
So, Ibẹ̀ ni lọ́ ti lọ́ ti wá rí pé lèmi náà wá rí pé, ah, àwọn tó wá látọ̀yọ́, wọ́n máa ń tọ́jú obìnrin, wọ́n dẹ̀ máa ń ṣe.
Náà ti àwọn daddy ti wá. Yéè!
Ah, in fact.
Hey, orí mi wú. Daddy, ah.
Olúwa ṣeun.
Mo tún ti fún daddy ní máàkì kún máàkì yẹn.
Thank you. Bẹ́ẹ̀ni.
Nítorí tẹ́ bá fi rí ìyáálé ilé kan tó lè jókòó tó sọ pé, ah, àwọn aráàlú yìí wọ́n ń tọ́jú obìnrin o.
Bẹ́ẹ̀ni.
Ìtọ́jú ti hàn lára tiwọn gangan.
Ẹ ṣé gan-an.
Ọlọ́run á túbọ̀ máa tọ́jú wa síwájú àti síwájú sí lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe mà? Gbogbo iṣẹ́ tẹ máa ń ṣe pátápátá.
Ah, mo máa ń ṣe, mo fẹ́ràn iṣẹ́ ká máa tajà.
Kátàkárà.
Kárà, kátàkárà. Mo fẹ́ràn ẹ̀ gan láti ìgbà tí mo ti wà ní kékeré. Mo máa, ìgbà tí mo wà lọ́fíìsì gan nígbà yẹn, mo máa ń, tó jẹ́ pé nínú ọ́fíìsì tí èèyàn gbọdọ̀ tajà tí kí lórúkọ ẹ̀. Èmi máa tún lọ nígbà yẹn, màá lọ ra aṣọ, màá ra gbogbo ẹ̀, màá tà fún àwọn ọ̀gá mi lọ́fíìsì. Àwọn tó jẹ́ colleagues mi náà lọ́fíìsì, wọ́n máa ta. Ó tiẹ̀ dé ọjọ́ kan tí MD ilé iṣẹ́ yẹn sọ fún mi pé, ah, kò ní ìdí mọ́ pé, ah, obìnrin yìí, ìyẹn mi ló ń sọ pé arábìnrin yìí kò ní ìdí owó oṣù, ẹ wo gbogbo orí. Mo ní, à, ọ̀gá kò rí bẹ́ẹ̀ o pé so ó ti, mo ti fẹ́ràn ká máa rà, ká máa tà láti ilẹ̀. So títí, títí tí mo fi dé ibi tí mo wà yìí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Nísìnyí nǹkan tí mò ń ṣe gangan tí mò ń tà, mò ń ta Muka foam. Àwọn náà tó pẹ̀lú pé mo tún polówó ọjà wọn wá, mo dẹ̀ fẹ́ kẹ́yìn náà kí ẹ máa patronize wa. And mattresses ni. A dẹ̀ tún ń ta sheetings. Sheetings yẹn, àwọn tó fi ń ṣe àwọn chairs, tó fi ń ṣe, ẹhẹn, bóyá àwọn, irú eléyìí tá jókòó yìí, a fi ń ṣe, à ń pè yẹn ní sheetings, à ń pè àwọn pillow lóríṣiríṣi, a máa ń ṣe, wọ́n máa ń gbà yẹn náà ní company.
Irú eléyìí tá jókòó eléyìí.
Then a tún wá ń pè kan ní, a máa ń pè yẹn ní board. Àwọn board yẹn la máa fi ń ṣe àwọn cabinet tá a máa ń lò ní kitchen, tá a máa ń lò ní offices. Ẹhẹn, mo ti ń fojú wo bóyá mo rí, àwọn table, so mò ń tà yẹn náà lóríṣiríṣi.
Wọ́n fi ń ṣe àwọn bíi table báyìí náà.
Nípa bí ìlú ṣe rí, ẹ wo ọjà yẹn dẹ̀, in fact, nígbà tẹ́lẹ̀, ah, in fact, ó wà okay gan tó jẹ́ pé everybody, ah, a nílò eléyìí. Àwọn ọmọ tó fẹ́ gbéyàwó ni o, tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe wedding ni o, wọ́n á ra pillow, wọ́n á ra bedsheet, wọ́n á ra mattress, gbogbo yẹn náà ni mò ń tà. Wọ́n á ra carpet, wọ́n á ra gbogbo ìgbà yẹn, ah, gbogbo nǹkan tó bá ní bóyá bí ₦50,000 then, wọ́n máa ní, wọ́n máa ra carpet o, wọ́n máa ra bed o, wọ́n máa ra pillow o, wọ́n máa ra nǹkan lóríṣiríṣi tó jẹ́ pé in fact tó bá kó délé, wọ́n ti tó lé. But nísìnyí, in fact, 50 yẹn gan kò ra mattress, kò ra foam kankan.
Nísìnyí. Kò ra mattress nìkan. Chai.
So títà, rírà, ká máa rà, ká máa tà, òun ni iṣẹ́ mi.
Kátàkárà lẹ ń ṣe. Ìyá wa, ọ̀rọ̀ pọ̀ tá tẹ̀ máa sọ. Ẹ ti ń mẹ́nu lọ síbẹ̀ díẹ̀díẹ̀ náà. Ṣùgbọ́n èmi sì máa mẹ́nu dé bẹ̀ dáadáa dáadáa.
Okay.
Nítorí ọ̀rọ̀ Olúwa yìí kọ́ ló ń ṣàánú wa.
Ah, in fact.
Kó ṣàánú wa ni. Ẹ jẹ́ ń ṣe báyìí tí ẹ ti wá bẹ̀rẹ̀ sí ní ta à ń ta mattress o, à ń ta board o. Ó ti tó bí ọdún mélòó sẹ́yìn?
Bẹ́ẹ̀ni. Ah, a ti máa lọ sí pé àbúkéré, bóyá bí 15 to 16 years now.
Ọdún 15.
Bẹ́ẹ̀ni.
Wípé à ń ta foam tá fi ń sùn.
Bẹ́ẹ̀ni. Tá fi ń sùn.
Ah, ọdún 15.
Bẹ́ẹ̀ni.
Ní ẹ jẹ́ n kọ́kọ́ sọ pé kí lẹ ṣe bára yín nídìí okòwò foam. Torí ẹ ti sọ pé ìgbà tí ẹ̀ ń ṣe iṣẹ́ ìjọba. Ẹ jẹ́ n tẹ̀ dúró báyìí ná.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti ṣe iṣẹ́ ìjọba rí ní bí ọdún mélòó kan sẹ́yìn.
Bẹ́ẹ̀ni. Ah, ìyẹn ti pẹ́ díẹ̀, ti pẹ́ dáadáa.
Ó ti pẹ́ díẹ̀. Ẹ̀hẹn. Tẹ́ fi wá sùn, tẹ́ jí, tẹ́ wò pé mo fẹ́ lọ ta aṣọ. Tẹ́ wò pé mo fẹ́ lọ ta àwo tó fi jẹ́ di à ń ta foam lè yà sí.
Ẹ ṣé, ẹ ṣé olóòtú.
Yes ma.
Mo ní uncle mi kan. Bẹ́ẹ̀ni, àbúrò bàbá mi. Iṣẹ́ tó àwọn ti tọ́jú, tó ti yàn láàyò ni.
Yàn láàyò ni.
Tó jẹ́ pé nígbà yẹn, ah, wọ́n máa ń sọ pé, ah, àbúrò mi, iṣẹ́ yìí dẹ̀ dá o, kíni kan máa ní, ah, èèyàn mélòó ló ń ra bed?
Foam.
Báwo la ṣe máa máa ṣe? Tí owó wà ń di ẹ̀ṣà. Ṣé kíni kan kíni kan wọ́n ní, ah, ó dáa. Èyí tó ń fún mi ní, tó ń fún mi lọ́fun yìí, ṣà wá kọ́kọ́ tí ẹ kọ́kọ́ wá wò. So mo kọ́kọ́ lọ sọ́dọ̀ wọn, báyìí la ṣe ń tà, tá bá rà, báyìí, báyìí, báyìí. Mo tá bá ṣà ti jókòó, máa wò pé, ah, ó ti gbà tó yá tí mo wá fẹ́ràn láti inú company yẹn gangan, gangan, gangan. Lẹ ti máa máa rí àwọn èèyàn tó máa sọ pé, ah, àwọn nílò eléyìí, àwọn nílò torí èmi náà, ẹ mọ̀, kò sí ẹni tí ò fẹ́ràn owó. Tí bá ti rí pé, ah, eléyìí, nǹkan báyìí àti ìta báyìí àti kówó dání, owó, ah, mo wá fẹ́ràn ẹ̀. Mo wá di pé, ah, so kíni yìí máa ń tà. Wọ́n máa, àwọn ìgbà yẹn uncle mi máa ń sọ pé, ah, Ìwọ ló rò bẹ́ẹ̀. Àwọn tó bá fẹ́ lọ sí tó fẹ́ lọ léèwé, bóyá wọ́n fẹ́ resume ní school, wọ́n máa lò ó. Àwọn ọmọ hostel, wọ́n máa nílò bed. Àwọn tó wà ní hospital, wọ́n máa nílò bed. Àwọn tó ṣé wọ́n wá sọ fún mi jọ́ kan pé ṣé gbogbo wa bá ṣe pọ̀ ní gbogbo orílẹ̀-èdè, ṣé kò ń ṣe pé ibì kan làwọn èèyàn kan máa ń forí lé?
Máa sùn sí.
Ẹ̀yẹ wo iye gbogbo àwọn èèyàn tó ń lo mattresses nísìn. Ṣé èèyàn kan wà tó kó má ní? Then ó lè má ì tí ni o, but later aṣáà yìí máa pòǹgbẹ pé ilẹ̀ ẹlẹ̀ tí mò ń sùn yìí, rug tí mò ń lò yìí, tó bá yá, bó jẹ́ kékeré, aṣáà ní ẹ wò, ẹ jẹ́ ń jù sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, èmi náà fẹ́ ra mattress o.
So by this, ẹ mọ̀, títà mo wá rí i pé ah, ó dẹ̀ da o, òwò tó da ni o. So bí mo ṣe yàn láàyò nìyẹn.
Nǹkan tó jẹ́ bẹ̀rẹ̀ nìyẹn pé ah, ẹ̀hẹ́n, tó máa ní àwọn èèyàn á sùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tí ẹ sọ nǹkan kan tí mo fẹ́ mú kí n tó gbàgbé. Ẹ ní ẹ wá lọ fi ojú sí ní ọ̀dọ̀ uncle yín tí wọ́n ń ṣe irú òwò yẹn. Eléyìí tó túmọ̀ sí gbogbo òwò tá a bá fẹ́ ṣe pátápátá, gbogbo wa tá a wà lé, ó ní a nílò ká mọ̀ ń pa ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, a nílò ká mọ̀ nípa ẹ̀ o, torí irú yẹn, tẹ́ bá mọ̀ nípa ẹ̀, you can't just jump into it like that. A gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀, a gbọ́dọ̀ mọ̀ bó ṣe ń gbà, bó ṣe tá bá dé company sìn, ó ní oríṣiríṣi form tá máa fill. Company wà tó míì wà tó jẹ́ pé ẹ kọ́ máa lọ bá wọn nínú ilé, à ń pè bí kan ní sales, kó tó jáde, kí àwọn míì, kí goods yẹn, ìyẹn ọjà tá fẹ́ rà tó jẹ́ àwọn mattresses yẹn, kó tó jáde, gbogbo ẹ̀ ẹ gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀. Iye tó bá dé, èló lẹ máa fi tà. Though company máa ní price list tá máa ń lò lórí ẹ̀, but at the same time, táwọn ẹlòmíì bá dé, price list yẹn ti company o, èyí tẹ̀yin máa gbọ́dọ̀ tẹ gbọ́dọ̀ ta lélẹ̀ méjì ni. But tó o bá mọ gbogbo eléyìí, o kàn lè sọ pé jẹ́ kí n kàn sáré wọnú òwò báyìí kí n lọ máa ṣe. At the end of the day, Ọlọ́run má jẹ́ kí ẹni yẹn Kó jẹ gbèsè lórí ẹ̀.
ká jẹ gbèsè. Ọ̀rọ̀ rẹ̀ ẹ, mo ti fẹ́ ká mú eléyìí dání, ká má fi sọ́wọ́ sí, ká má fi jẹun. Gbogbo òwò tá a bá fẹ́ ṣe pátápátá, ẹ jẹ́ ká gbìyànjú. Ẹ má yẹ ká máa bẹ́ sọjà, màmá wa ti sọ, ẹ má yẹ ká máa bẹ́ sí business, kó bá jẹ́ iṣẹ́ ọwọ́ ni. Ẹ mọ̀ bẹ́ sí i, ẹ lọ kọ́ ọ, ẹ kọ́kọ́ mọ̀ nípa ẹ̀, ká má bàa jẹ gbèsè, wọ́n ṣe sọ. Mummy, ní àti bí ọdún 15 sí 16 tí ẹ wá ti ṣé, ẹ jẹ́ n tiẹ̀ béèrè báyìí ná kí n tó lọ sí ìbéèrè ilé tí mo fẹ́ béèrè yìí. Nígbà tí ẹ wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní ta ọjà yìí, kí lẹ ṣe bẹ̀rẹ̀? Ṣé ẹ gba ṣọ́ọ̀bù ńlá rẹpẹtẹ, àbí ẹ bẹ̀rẹ̀ níbi kékeré kan, àbí nǹkan kan?
Ẹ ṣé, olótù.
Yes, ma.
Ah, ìgbà tá a máa kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣé mo wí pé kò sí nǹkan tí èèyàn bá fẹ́ ṣe láyè, o gbọ́dọ̀ ní nǹkan kékeré kan tí ìwọ náà ní lọ́wọ́. At least ìwọ tó fẹ́ sọ pé tó ti wá fún ẹ, tó ti introduce irú iṣẹ́ yẹn sí ẹ, ìwọ náà dẹ̀ ti wá rí i pé ìgbà tó ti ń kọ́, o ti ń rí i pé jẹ́ kémi náà máa fowó sí ibì kan, torí iṣẹ́ yìí, iṣẹ́ tó dáa ni. So ìwọ̀nba owó tí èmi ní nígbà yẹn, company nígbà yẹn, ìgbà tí ẹ̀gbọ́n mi, uncle mi yẹn fi sọ wípé iṣẹ́ ìdá tèmi náà tẹ̀ ti yàn láàyò yẹn, mo wá lọ gẹ́gẹ́ bí pé mo ṣáà ṣe bẹ̀rẹ̀ ṣá, mo ṣáà lọ síbẹ̀. Iye tí mo ní, mo ní Ó dẹ̀ ní iye tí a gbọ́dọ̀ ní láti fi síbẹ̀ yẹn, ṣùgbọ́n Ọlọ́run nínú àánú ẹ̀, mo ṣáà ní, mo fi ṣí.
Kó fún wọn.
Ìgbà tí mo ṣe, èmi náà di pé mò ń rà, mò ń tà. But company máa ń ṣe nǹkan kan fún wa nígbà yẹn, wọ́n máa ń fún wa, a máa ń pè ní credit facility. But àwọn credit facility yẹn mean pé bóyá owó, but eléyìí àwọn kì í fún wa lówó, wọ́n máa ń kó ọjà fún wa ni pé tẹ bá tà tán, ẹ máa ká kówó wá.
Ẹ kówó wá.
Ìyẹn nígbà yẹn o.
Hàn ṣe mọ́ báyìí sí.
Níbo? Kò tiẹ̀ sí nǹkan tó jọ mọ́ báyìí. So nígbà yẹn, àwa náà tó bá ti kó ọjà tó pọ̀ fún wa, wá ti mọ̀ pé ah, ìwọ náà gbọ́dọ̀ ní àwọn èèyàn níbí, àwọn èèyàn níbẹ̀ yẹn tí ìwọ náà máa fún ní ọjà yẹn, táwọn náà á kówó wá tó máa fẹ́ rà, tí ìwọ náà lè mọ̀ pé a máa kó owó yẹn padà. But a máa ń pè kan ní tó jẹ́ pé ní oṣù mẹ́ta mẹ́ta la máa ń gba, tá bá a máa ń pè ní rebate. Tó bá ti wá rí i pé ah, ó tajà dé sáà báyìí, torí pé wọ́n máa ń fún wa ní bíi pé wọ́n máa ń fún wa ní target náà la máa sọ pé ah, tẹ́ bá lè tajà iye báyìí, tó bá máa fi di oṣù 3 o, ẹ má worry, àwọn èrè kan wà kéékèèké kéékèèké tá a máa bá yín fi tọ́jú. So tó bá ti wá tajà yẹn tó meet up target ẹ̀, àwọn á sọ fún ẹ pé iye báyìí ní ìwọ náà ti ní nínú owó yẹn o. So irú owó míì tá gbà tó jẹ́ pé wọ́n fún wa, ó lè sọ pé owó tó ti ní yẹn, ẹ jẹ́ ká fi san. Ṣe rí i pé ìwọ náà máa ti ní profit tiẹ̀ náà, ó yìí wà ń bẹ̀.
Ká fi san kúrò.
So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, But o gbọ́dọ̀ ní nǹkan tí yàn bí owó díẹ̀ kó tó bẹ́ẹ̀.
bẹ́ẹ̀.
Nǹkan tí mò ń sọ yìí nígbà kan ni o. Nísìnyí, Kò sí o.
Kò sí nǹkan tó jẹ́
O gbọ́dọ̀ rí pé o gbọ́dọ̀ ní owó yẹn.
credit facility mọ́.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́.
Ẹ̀ á sì máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ àdé òkè lọ́hùn náà. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé náà ká fi fẹsẹ̀ rajó?
Ẹ jẹ́ kí ẹ bá mi fi ìdá, kí ló máa ń pe Tolúwa ni.
Tolúwa ni. Èwo náà
Gospel kìíní. Ó máa ń kọ "Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì".
Ó dáa.
Mo fẹ́ràn orin yẹn dáadáa.
Ó dáa. Wọ́n ní ká lọ wo Tolúwa ní ká fi fẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ìyá wa máa dá, wọ́n ti ń dá wa lẹ́kọ̀ọ́ already. Wọ́n sì tún máa dá wa lẹ́kọ̀ọ́ síwájú àti síwájú sí i. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, a máa rí gbogbo àwọn kùdìẹ̀kudiẹ táwọn náà ti bá pàdé lẹ́nu iṣẹ́. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti ìyá wa Adégòkè, gbajúgbajà oníṣòwò pàtàkì, ọ̀kan gbòógì lára wọn nílẹ̀ tá wà yìí náà la jíjọ ń sọ̀rọ̀ lóore ní. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ní digbí. Màámi, ẹ kú kalẹ̀ mà.
Ẹ ṣé olóòtú.
Ẹ rọra mà. Ẹ ń sọ̀rọ̀ lọ nípa kátàkárà, eléyìí tá dúró sí ibi òwò tiyín tó jẹ́ à ń ta mattress, ibùsùn tá fi ń sùn lọ́lọ́kan òjọ̀kan. Bí ẹ̀yin tí ẹ ṣe bẹ̀rẹ̀, ẹ̀ ń ṣàlàyé fún wa. Eléyìí tí mo wá fẹ́ bèèrè ní ẹ̀ẹ̀kan yẹn ni pé níbi ọdún 15 sí 16 tẹ́ ti wà nídìí iṣẹ́ yìí, kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé bóyá bí àdojúkọ nídìí iṣẹ́ yìí?
Ah, kò sí nǹkan tí èèyàn bá máa ṣe láyé, bó ṣe ní, bá ṣe máa ń gbádùn ẹ̀ tó, bẹ́ẹ̀ ni other side of it náà, Ìdojúkọ pọ̀ o.
Ìdojúkọ pọ̀.
Ìdojúkọ pọ̀. Number one, ní èyí tá fi ṣe ìkíní, gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe láyé, kó kọ́kọ́ fi ti Ọlọ́run bẹ̀rẹ̀.
Sọlọ́run lọ́wọ́.
So tó bá kọ́kọ́ ti fi ti Ọlọ́run bẹ̀rẹ̀, kò sí ìdojúkọ tí èèyàn lè ní. At the end of the tournament, Olúwa á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé at least pẹ̀lú gbogbo ẹ̀ náà, mo fi ògo fún Ọlọ́run.
Ògo fọ́lọ́run.
Ìdojúkọ pọ̀ because ṣé mọ̀ bí mo ṣe sọ lálàkọ́kọ́, bí oṣù 3 tó ti fún yín ní pé ẹ tètè ta ọjà báyìí, kẹ́ tètè kówó wá. Ìgbà míì kò máa kí ń ṣe rice, kò máa kí ń ṣẹ̀wà, kò máa ṣe nǹkan tá máa máa rù káàkiri, tá máa máa kiri.
Tẹ́nu jẹ.
Kẹ́ lè mọ bí ìdojúkọ yẹn máa ń ṣe. So ìwọ náà ṣàfẹ́ máa sọ pé, ah, kíní kan, kíní kan. Then ìgbà míì àwọn tá kọjá fún, tá bá dé ọ̀dọ̀ ẹlòmíì pé, ah, okay, ìyá alágbájá, at least èmi náà ṣe, mo ṣáà ti kó ọjà fún ẹ tó ìjọ mélòó. Tá bá fi dé ọ̀dọ̀ ẹlòmíì, ẹ lè má bọ́jà yín bẹ̀ mọ́.
Ah, kò sí, owó dẹ̀ tí ì jáde.
Ah, ẹ lè Owó, èyí owó, ẹ tí ì rí owó. Èyí ọjà, wọ́n lè ti ta gbogbo ọjà yẹn kán sọ pé, ah, ìyá alágbájá, báyìí, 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 báyìí. Ẹ jọ, ṣé nǹkan tá fẹ́ lọ sọ fún wọn ní ibi tó ti fún wa ní ọjà nìyẹn.
Company.
Tó dẹ̀ ń retí pé a gbọ́dọ̀ meet target báyìí.
Target.
Ká fi yẹn ṣe kíní. Ìkejì, àwọn tá máa ń gbọjà lọ́wọ́ wọn nílùú níbẹ̀ yẹn náà, wọ́n ti believe pé, ah, tẹ́ bá ṣe ń kọjá yẹn dé, ẹ máa ti bẹ̀rẹ̀ sí ta ní kíní kan, kíní kan. But tí customer bá wá, ah, àwa la máa sọ, "Bàbá ọkọ mi, ẹ bá mi rà á, mélòó ni mo fẹ́ ṣe nínú ẹ̀?
Mélòó mo fẹ́ fi sùn?
Mélòó ni mo fẹ́ fi sùn? Èyí tí mo tiẹ̀ ní ilé gan, ṣé mo tiẹ̀ tí ì fi sùn tán?" Kíní kan, kíní, ẹ máa bá customer, ẹ máa máa rojọ́, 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 rojọ́. At the end of the day, ẹlòmíì ò máa ní rà pẹ̀lú gbogbo ọ̀yàyà tẹ́ ṣe fún. So ìdojúkọ lóríṣiríṣi. Ẹlòmíì lè dé, ah, ṣebí gbogbo yín, iye kan báyìí la rí ń bí báyìí, kíní kan, kíní kan, tó dẹ̀ jẹ́ pé ó yẹ kí ẹnu wa kò. Ẹlòmíì á sọ fún wọn pé, ah, tá bá dé meeting gbà mí, torí a máa ń ṣe meeting, tá bá dé meeting báyìí, wọ́n lè sọ pé, ah, ṣé mattress eléyìí, ah, ṣebí 50,000 lásán pa máa ta, tó bá dé bò mí, wọ́n máa lè gba 40,000. Ìwọ tó wá ń sọ pé tó takú pé iye kan báyìí ni, ṣé mọ̀ pé ọjà yẹn kò ní yá.
Kò ní tètè lọ.
So until ìgbà míì, ẹlòmíì á tún lọ mú receipt wá, ṣebí lágbájá iye báyìí ló ń tà, láì mọ̀ pé ẹlòmíì ó ti ṣe, ó ti ní, torí irú àwa ń sìn, tá bá ti ń ta product kan, wọn ò ní gbà kó tún fi míì kún. So àṣé àwọn míì, wọ́n máa ti gbà níbò míì tí àwọn yẹn lè ṣe ìdínwó míì tó jẹ́ yẹn ló máa tà fún wọn ní irú èyí táwa rò pé wọ́n rà lọ́wọ́ wa.
Wọ́n tà.
So ìdojúkọ lóríṣiríṣi ó pọ̀ tó jẹ́ wípé tí ò bá ń ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run, táyì fi wà nínú òkòwò yẹn lénìí, Ọlọ́run ni o. Ìkejì bẹ́ẹ̀, àwọn ọmọ míì ta tí wọ́n máa ń gbà sẹ́nu iṣẹ́ pé, à, okay, jẹ́ kí n tún sáré lọ wo ibi tí mo kóṣẹ́ lọ, àbí tó ti pẹ́ lómi. Mo ń kọjá bọ̀ o, kíní kan, kíní kan o, mọ́tò, ìgbà yẹn mo ní mọ́tò wà tá máa fi ń kó ọjà lọ síbi òmíì, lọ sí ẹlòmíì, ó lè pẹ́ ẹlòmíì. Ah, bàbá alágbájá ṣe ní ìdí ọjà báyìí, á ní à, ó yá, ó yá, ó yá, ẹ wò, tí a bá ti mọ̀ pé máa bá mi kó wá, tí mọ́tò wà, a máa kó lọ fún wọn.
Ọmọ tó dẹ̀ filẹ̀ sí shop, ah, òun ti ṣe fàájì lọ́n ti tiẹ̀ láì mọ̀ pé ìwọ tó ń sáré káàkiri lọ́tùn lósì, tó bá máa fi wá wo gbogbo ọjà ńgbà mí, ọjà míì ó máa pé, wàá ti rí pọ́jà ẹ pé, láì mọ̀ pé ọmọ ti ṣe receipt fáwọn ẹlòmíì, torí ẹlòmíì tó bá wá rajà, ó lè sọ pé òun ò tí ì wá gbé, òun á fowó sílẹ̀.
Ọmọ ọlọ́mọ láàrin èrò.
Ìgbà míì ọmọ lè má ì tí kọ receipt, ṣùgbọ́n ìwọ tó dé, o ti rí ọjà ẹ, o ti kà á pé, "Ah, ọjà mi wà ńbẹ̀."
Jà pé wọ́n sì ti gbowó.
Ìgbà tí ọmọ yẹn wá, bóyá ọmọ yẹn ti ṣe àṣemáṣe kan, wá rí i pé o ti wá ka, o ti wá ní pé kọ́mọ máa lọ, kò tí ì ní fi receipt, kò tí ì fi wọ̀n ẹ́ pé bóyá ó kọ receipt. Ìmí ìdẹ̀rí ó lè má kọ receipt, ṣùgbọ́n tó bá ti kówó wá, ṣe mọ̀ pé ó di dandan kó sọ pé, "Ah, ọ̀gá, nǹkan tí mo tà léléyìí, owó léléyìí," ó lè ti gbowó lọ. Ẹ jọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìdojúkọ lóríṣiríṣi, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run kó ń gbàkóso.
Ọlọ́run á máa gbàkóso síwájú àti síwájú sí i lágbára Ọlọ́run. Ìyá wa, ẹ ti ń túṣu dé àwọn ìsàlẹ̀ kòkò fún wa. Iṣẹ́ àǹtà fóòmù yìí, ṣó ní kíkọ́? Ṣé ẹ máa ń kọ́ àwọn ọmọ láti lọ bẹ̀rẹ̀ okòwò yẹn náà lọ́dọ̀ tiyín?
Ó máa ń ní kíkọ́, ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn ọmọ ọ̀sìn wọn ò fẹ́ kọ́ṣẹ́ mọ́. Tí wọ́n ní pé kọ́ṣà sales girl, sales boy, kìíní kan kìíní kan, máa sọ pé à, gbogbo kìíní orí ọ̀fẹ́ dẹ̀ lẹ́ni o. Irú àwa ń sìn, wọn ò fẹ́ máa wá kọ́ mọ́. Irú èmi ń sìn tí mo sọ pé uncle mi tí mo ṣe bẹ̀rẹ̀, wọ́n fi gbogbo ẹ̀wọ̀n mi lọ́tùn lósì ní báyìí ni o, báyìí ni o, báyìí. Ṣùgbọ́n àwọn eléyìí, orí ọ̀fẹ́ tó ń jẹ ni pé sales girl tán láwọn wá bá, sales boy tán láwọn bá bá, ṣe mọ̀ pé àwa la tún máa sanwó fún wọn.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ yìí ò ṣe é dá ṣe. So àwọn dẹ̀rí àwọn lọ́ngẹ̀nà ọ̀nà méjì, because wọ́n ti rí bó ṣe ń tà, bí mo ṣe ń kó dé, tí mo ṣe ń sọ pé, "Ah, iye báyìí mélòó ni èyí tó wà ńlẹ̀ tẹ́lẹ̀? Ṣé 10 la nílẹ̀ tẹ́lẹ̀? Mo ti wòwe, ok, mo ti kó márùn-ún mọ́, ó ti di 15." Ẹ mọ̀ pé yẹn lẹ́yìn máa àwọn yẹn, at least ọmọ tó bá sharp, ó yẹ kó máa fojú wò pé, "Ah, kí lorúkọ ẹ̀?"
A máa fojú sí.
Ọ̀hún fẹ́ kọ́ṣẹ́ mọ́ o, owó ló ń fẹ́ máa gbà, but ó nílò kíyàn kọ́ dáadáa, because tó bá kọ́ dáadáa, tó mọ̀ dáadáa, you be able to relax and know what you are doing.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní mo ní ìbéèrè ìbéèrè yẹn ni nítorí ẹ̀yin náà tí wò pé, ah, bí ìyá ẹ̀ ṣe ń sọ̀rọ̀, èmi náà sì fẹ́ lọ máa ta fóòmù o, mo fẹ́ lọ máa ta mattress. Ah, ọ̀pọ̀lọpọ̀ ló ń wò yín lé táwọn náà sọ, "Ah, èmi náà ta fóòmù." Ó ló jẹ́ ń béèrè pé ṣé ó ní kíkọ́ kẹ́ lè bá tètè wá ibi tí wọ́n ti ń ta mattress lọ láti lọ máa kọ́ ọ ẹ̀, nítorí pé a ti sọ́nà nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí lè ní pé kò sí nǹkan báyìí tí èèyàn fẹ́ ṣe tí ò nílò pé ká lọ kọ́ ọ, ká dẹ̀ mọ̀ dáadáa.
Ó ní.
Ìyá wa, ẹ̀yin gẹ́gẹ́ bí ìyá nínú ilé, nígbà tẹ́ ti délé ní ẹ ti bá wa salute àwọn daddy, ẹ sì ní òwò tí ẹ̀ ń ṣe láti bí ọdún 16. Òwò yìí sì tí ó sì wà títí dèní. Kí lẹ ṣe ń ṣe tí òwò yẹn kò dí ilé lọ́wọ́?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ẹlòmíì dẹ̀ lélẹ́yìí á ní, "À ó mi ń ta àwọn ọmọ mi àti ọkọ mi kò jẹ́ kí n lọ ṣọ́ọ̀bù wọn àti tí ṣọ́ọ̀bù yẹn pa." Kí lẹ ṣe ń ṣe méjèèjì tó sì ń gún régé?
Olóòtú, kò ń ṣe láyé ìsìn. Wọ́n tẹ̀ máa ń sọ pé obìnrin o, ẹ mọ̀ pé ayé ìgbà kan, obìnrin yìí lè jókòó lé, kó jẹ́ pé ọkọ ló máa mú wá fún un, ló máa ṣe gbogbo ẹ̀. But a máa kan tún máa ń sọ náà nípa àwọn obìnrin máa ń jókòó lé. Ṣé mọ̀ pé iṣẹ́ ilé ń gbà míì gan-an, mummy? Ìgbà míì tó bá kò sí báyìí látàárọ̀ ṣúlẹ̀ gan, àwọn tó lọ bí iṣẹ́ gan, wọ́n máa máa yè wá bẹ́ẹ̀ pé, ah, kó tó lọ mọ́mọ́.
Ẹ lè parí ẹ̀.
But nǹkan tá à ń sọ ń sìn, ó ti kọjá bẹ́ẹ̀. Nǹkan tí olóòtú tẹ́ ń try láti sọ ni pé báwo la ṣe ń cope méjèèjì pọ̀? Ah, Ikán ṣe rí bí mo ṣe ń sọ, ṣe rí, tá a bá fi ohun gbogbo lé Ọlọ́run lọ́wọ́, á fún wa ní ìmọ̀, á fún wa ní òye, á fún wa ní bá ṣe máa máa tó ilé tó jẹ́ wípé kò ní ikán ò ní pàkan lára.
Méjèèjì papọ̀. Pàkan Lára.
Irú èmi sì, tèmi bá ti dé níbi irú ìrọ̀lẹ́, ó pẹ́ jù, mo wọlé bóyá aago 6 sago 6:30, mo ti dé. So daddy wa dẹ̀rẹ́, àwọn ti máa lọ sọ́fíìsì. So by the time táwọn náà bá máa fi dé, màá ti fi gbìyànjú pé, ah, ẹni tó ti lọ sí ibi, jẹ́ kí n sáré jẹ́ kí èmi náà sáré gbọ́njẹ fún wọn.
Iṣẹ́ látàárọ̀.
Mo ti gbọ́njẹ fún wọn, tó bá máa fi dé, kó jẹun.
Wọ́n á bá oúnjẹ.
Ṣùgbọ́n tèmi náà bá ti ń lọ láàárọ̀, kó tó di pé àwọn tiẹ̀ múra ọ́fíìsì pé àwọn ń lọ, èmi náà ti tètè jí. Ṣe rí jíjí yẹn gangan ni ó ṣe kókó. Nígbà tá a tiẹ̀ yìí ní àwọn ọmọ ní wẹ́wẹ́ nígbà yẹn, kó tó di pé wọ́n ṣe kínní, ah, àti jí bóyá bíi 5 or 5:30, because àwọn ọmọ máa lọ léèwé, ẹ máa gbọ́ oúnjẹ fún wọn. Èmi dẹ̀rẹ́, mi ò fẹ́ràn kọ́ ọmọ máa gbé abọ́ kọ́ máa lọ ra oúnjẹ.
Oúnjẹ.
Kò sí bí owó yẹn bó ṣe lè jẹ́ wọ̀nba tó, nǹkan tí agbára bá kà àti sáré dá ná fún àwọn ọmọ yẹn. Mo ti mọ̀ ṣé àwọn ọmọ náà táwa ń da fún náà, wọ́n lè dé gan kọ́ máa fọwọ́ kan oúnjẹ yẹn, ṣùgbọ́n èmi á mọ̀ pé mo gbóúnjẹ dání fún wọn.
Ẹ ti dáná Fún wọn.
Fine, táwọn ọmọ bá ti lọ, ó ti ṣe oúnjẹ bàbá náà, Ìyẹn baálé wa, a ti ṣe oúnjẹ wọn sórí dining, a ti sọ fún wọn pé à ń lọ sí ṣọ́ọ̀bù titi wa náà. So báwo ló ṣe nípa àánú, báwo ló ṣe fẹ́ jọra wọn? Èmi náà ti sáré, mo ti wẹ̀, mo ti múra. Jíjí yẹn gangan ní pàtàkì tí ò bá dẹ̀ kí n ṣọ̀lẹ. Ṣe mọ̀ ń gbà míì náà, ìgbà míì náà dẹ̀ rí, ó lè rẹra ń gbà mí, kò ń ṣe gbogbo ẹ̀ náà ni tó jẹ́ pé ó lè ṣe díẹ̀. Ṣùgbọ́n àwa náà ta sọ pé àfọmọ́lẹ̀ sí ṣọ́ọ̀bù náà, ó gbọ́dọ̀ tètè lọ sí ṣọ́ọ̀bù Ó gbọ́dọ̀ tètè débẹ̀.
Tún tètè débẹ̀.
Torí ìgbà míì máa wà tó jẹ́ pé ìwọ ọ̀gá ló máa ṣọ̀rọ̀ ajé dáadáa fún ju àwọn ọmọ yẹn lọ.
Kọ́mọ tó ṣe fàájì.
Àwọn ọmọ yẹn, wọ́n máa ní, ṣèbí wọ́n máa ṣe ń sọ pé ọ̀gá ta, ọ̀gá ta.
Owó aláàárọ̀ àpè.
Ìwọ tó dẹ̀ mọ̀ nǹkan tó lé pé báyìí, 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 báyìí. So tí ìwọ náà báyìí tètè débẹ̀, wàá ṣọ̀rọ̀ ajé níwọ̀n iye tó lè, tó nǹkan tọ́lọ́run bá ti léèyàn máa tà lọ́jọ́ yẹn. Nípa orí á tà.
Ìyẹn á
So ìkan ò lè dí kan lọ́wọ́. O ti dé, o ti wà lé, èmi dẹ̀ rí mi lọ́mọ ọ̀dọ̀. Àbí kémi gan sọ pé èmi gan. So kí n tó jí, àwọn ọmọ yìí wọ́n ti ṣe lé, èyí tó máa ṣe, èyí tó máa touch kí lórúkọ, wọ́n ti lọ ilé ìwé nígbà yẹn tí gbogbo wọn di tọ́ kéré. Èmi náà dẹ̀ ti, mo ti bá tèmi lọ. Bàbá náà ti múra, ó ti lọ sí ibi òwò ẹ̀.
Iṣẹ́ tiwọn.
Àwọn ọmọ náà dẹ̀ rí, wọ́n ní kọ́kọ́rọ́ tó máa dé, wọ́n á ṣe, wọ́n á délé, wọ́n á ti, àwọn náà lè dáná. Wọ́n lè dáná. So bàbá lọ́wọ́ máa sọ pé, à, kí bàbá o, kó tó dé o, báyìí, báyìí, báyìí. Àwọn ọmọ náà dẹ̀ rí, ìgbà míì wá dáná lẹ̀ fún wọn. Ìgbà míì wá tí àwọn náà mọ nǹkan ìwọ̀nba tó lè jẹ́ kó ìwọ náà fi dé. So Ọlọ́run ṣà ń gbà kóso.
Ẹ ṣeun ìyá wa, mo ṣà ń kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lórí ètò lénìí. Wọ́n ní àwọn ò lọ́mọ ọ̀dọ̀. Àwọn, wọ́n dẹ̀ tún tẹnu mọ́ aago mélòó lẹ̀ ń jí.
Ah, ìyẹn ló ṣe kókó jù.
Gẹ́gẹ́ bí obìnrin. Ìyá wa sì máa bá àwa obìnrin sọ̀rọ̀ lénìí kan tó kúrò lórí ètò. A tún fẹ́ dé òkè lọ́hùn ẹ̀ kẹ́yìn lè tún sinmi ìṣẹ́jú díẹ̀. Nítorí àti ẹ jẹ́ kẹ́ sinmi láti ìgbà tẹ̀ ti dé. A ṣà ń lọ yín fún ni. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó lẹ́ẹ̀kan?
Mo máa sọ pé, kọ́ máa sọ pé mo like orin onígbàgbọ́.
Orin, gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́ ni.
Ẹ lè fún wa ní, ẹ lè tún fún mi ní Obey náà.
Obey.
Bẹ́ẹ̀ni.
Ebenezer Obey.
Bẹ́ẹ̀ni.
Èyí tó bá ti wù yín, nínú àwọn Ebenezer Obey, ká fi fi ẹsẹ̀ rajó ńlé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ ó yá ní ká lọ wo Ebenezer Obey ká fi ẹsẹ̀ rajó. Tí a bá padà dé, a sì máa tẹ̀síwájú. Ẹ má gbàgbé, ìyá wa sì máa bá wa sọ èyí tó pọ̀. Wọ́n máa bá àwa obìnrin sọ̀rọ̀, wọ́n máa bá gbogbo mùtúmùwà pàápàá sọ̀rọ̀. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí, Mummy Adégòkè, oníṣòwò pàtàkì ọ̀kan gbòógì lára wọn nílẹ̀ tàwa yìí. Náà la jọ wà lórí ètò lénìí, wọ́n sì à ń jíròrò ni. Ẹ̀hẹn. Mummy, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé olóòtú.
Ẹ rọra máa. À ń sọ̀rọ̀ lọ, bẹ́ẹ̀ ṣe ń kópa tí ẹ̀ ń tó pọ̀ iṣẹ́ àti ilé tí kan ò sì ṣe kíni, tí ò pa ìkan lára láti bí ọdún gbọ̀ngbọ̀n tí ẹ ti wà lẹ́nu ẹ̀. Òun ló wá fẹ́ kí èmi béèrè ìbéèrè eléyìí tàbí kí n sọ wípé bí àmọ̀ràn ni kí ẹ bá mi fún àwọn obìnrin tí wọ́n wà nílé, tí wọ́n ti gbéyàwó, tí wọ́n sì ń gbàgbọ́ pé kò nílò kí obìnrin kó ṣiṣẹ́. Ẹ mọ̀ pé ẹ ti sọ lẹ́ẹ̀kan pé iṣẹ́ ilé gan, obìnrin lè gbálẹ̀ látàárọ̀ tó bá dalẹ́, á gbá kan, tó bá tún kúrò níbẹ̀, á kọjú sọ́jà, tó bá tún dé, á gbọ́mọ, á fún lọ́yàn, tó bá tún dé, á dust tẹ́lì, á ṣe títí tí ilẹ̀ á fi ṣú. Iṣẹ́ yìí ni. Àwọn obìnrin tí wọ́n sì tún gbàgbọ́ pé ká ṣiṣẹ́, kí obìnrin má lè kátàkárà lọ àbí ká lè ṣẹ́ owó lọ, kó sì jẹ́ pé àwọn daddy yìí náà la máa dúró dè, a bá nílò tọrọ. Ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn ká bẹ̀rẹ̀ láti ibẹ̀.
Ẹ ṣé olóòtú.
Yes ma.
Àwa gẹ́gẹ́ bí ìyàwó nílé, aya nílé, a nílò láti, bí Bíbélì ṣe sọ wípé ìrànlọ́wọ́ la jọ jẹ́ fúnra wa.
Bẹ́ẹ̀ni.
Àwa náà gbọ́dọ̀ assist àwọn ọkọ wa náà nípa káwa náà wà nǹkan kan. Kò dìgbà tí owó yẹn bá di, tó bá jẹ́ pé wọ́n kó owó kìṣì fún èèyàn, èèyàn fi gbọ́dọ̀ bẹ̀rẹ̀. Kó bá jẹ́ nǹkan tí agbára bá ká. In fact, nígbà míì olóòtú ṣé mọ̀ pé bóyá ìgbà kan wà tó jẹ́ pé tó bá ti lọ táwọn baálé bá ti lọ ńgbà kan, wọ́n lè fowó kan lẹ̀ extra pé, ah, in case o, àwọn ọmọ yẹn kíní kan kíní kan. Nígbà yẹn táwa máa ti, tá bá ti rí mi, ẹ lè tọ́jú ẹ, ẹ lè ṣe kí lórúkọ ẹ. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn yìí lè máa kó jọ síbì kan tó jẹ́ pé kò sí nǹkan tí èèyàn bá bẹ̀rẹ̀ k'Ọlọ́run ti darapọ̀ mọ́ ni.
Kò dìgbà tówó yẹn bá di báyìí, ibì kan èèyàn ti ń bẹ̀rẹ̀.
Máa bẹ̀rẹ̀.
Èèyàn kan dédé, tá bá bí ọmọ lénìí, kò ṣáà ṣe ijọ́ náà ló máa rìn, kò dẹ́ ṣe ijọ́ náà ló máa rá, kò dẹ́ ṣe ijọ́ náà ló máa sọ̀rọ̀. So díẹ̀ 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 díẹ̀. Ah, ní ayé ìsìn, ṣe ni pé kò ṣe é jókòó. Èèyàn méjèèjì, ọkọ àti ìyàwó ń gbé gan-an.
Wọ́n ń ṣe kò tíì ka.
Kọ́lọ́run kó ṣàánú wa, ká má ti wà lẹ́nìkan. Obìnrin dẹ̀rẹ́ nínú ilé, a ò gbọ́dọ̀ jókòó bẹ́ẹ̀. Nǹkan kan ṣẹlẹ̀ nígbà kan tó jẹ́ wípé màmá yẹn, ó máa ń dúró kọ́kọ́ ẹ̀ dé pé owó pọ̀ lọ́wọ́ òun, ọ̀gbà tí bàbá yóò dẹ̀ tí dáhùn lókòwò kíní kan. Táwọn ọmọ bá ti wá dé láti iléèwé, wọ́n wá béèrè lọ́wọ́ ìyá wọn, "Ah, they said we should buy something, kíní kan kíní kan o." And wait, let your daddy come. Tí bàbá ẹ̀ bá ti dé, gbogbo ọmọ yẹn, ọmọ kékeré yẹn wá sọ ọjọ́ kan pé gbogbo ìgbà lẹ́ máa sọ pé ó dìgbà tí bàbá mi bá ṣẹ́yìn ò ní nǹkan kan tẹ́yìn náà máa ṣe ni.
Daddy come. Let your daddy come. Kábíyèsí Ọlọ́run.
Obìnrin yẹn wá wọnú ilé, ó wá wò, ó wá ṣe. Obìnrin yẹn àtijọ́ yẹn báyìí, tẹ́ bá rí ẹni tí mò ń sọ yìí, ó ti wá di èèyàn ńlá, ó ti di èèyàn tó lágbára. Ṣé rí pé ọmọ Ọlọ́run lò fún tó minister fún.
Ló fún wọn.
Àti pé ní àsìkò yìí, kò ìfà kọ́lọ̀ kó ṣàánú wa o.
Ṣe dúró wò.
Ìwọ gan, ìgbà míì tó bá lọ sí ṣọ́ọ̀pù gan àbó ṣe kínní ní ọ̀sẹ̀ kan, gbà míì wọ́n lè má ní kílẹ̀ ń tà ń bẹ̀ yẹn. Ṣùgbọ́n tọ́lọ́run bá dẹ̀ tún dé bó ṣe ń dé, ìgbà míì dẹ̀rẹ̀ ó ṣe nǹkan tí bá tà, ṣe máa sọ fún yín pé iye báyìí ni mo tà. Tí nǹkan bá dẹ̀ tún rí bákan náà, wà tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. So èèyàn ò gbọ́dọ̀ jókòó sílé gẹ́gẹ́ bí obìnrin nísìn kó máa sọ pé, "Ah, ọmọ lòun ń tọ́jú ọmọ." Nísìn àwọn ọmọ, àwọn school kan ti wà tó jẹ́ pé tá a bá ṣe ń bímọ nísìnyí, kọ́lọ́run fún wa lórí ọ̀fẹ́, tá a bá ti ní iye kan, wọ́n á gbà. Ìwọ náà tètè já, báwo lọ Yorùbá ṣe máa ń sọ, wà á tètè já lọ, wà á wá eléyìí mọ́ eléyìí, because mélòó ni ọkọ fẹ́ ṣe láyé ìsìn tá wà yìí?
Já mọ́ra wọn.
Àwọn ọmọ ńkọ́? If you want your children kán wà okay, ìwọ náà wà support. Wọ́n ní ẹni tó bá ṣípá báyìí náà ni la máa lè gbé. Ẹ wò ó, nígbà tó ọkọ gan bá dé, tó bá rí i pé ojú kan òun lòun ṣe lè, òun lòun ṣe lè, òun ìjọ tó bá máa sọ̀rọ̀ sí yàn lára ńjọ́ kan, tó á dẹ̀ kanra.
kanra. Hey.
Báwo dẹ̀ ni ò ní kanra? Ṣé òun nìkan ni? Wọ́n dẹ̀ sọ pé olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. So mo gbà á níyànjú nípa eléyìí pé káwa náà, Ọlọ́run lọ́ba tó máa ń ló máa lànà fún gbogbo wa. Ọlọ́run dẹ̀ máa ṣe.
Ẹ ṣeun ìyá wa, ọ̀rọ̀ rèé gbogbo wa tá a wà nílé tá a jẹ́ obìnrin, nítorí pé a ní àǹfààní láti rí ìyá wa gbé jókòó léni, òun ló jẹ́ kémi bẹ̀ wọ́n pé kí wọ́n tiẹ̀ tún gbà wá nímọ̀ràn gẹ́gẹ́ bí obìnrin. Obìnrin ni mí, mo pé lọ́lá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń jókòó tẹ̀tẹ̀rẹ̀tẹ̀ bí Ọlọ́run tiẹ̀ wá kẹ́ yín pẹ̀lú ọkùnrin tó ní ṣéǹjì díẹ̀ lápò, ẹ wá jókòó pé ṣéǹjì kúkú wà lọ́wọ́ ọkọ mi. Ah!
Ìyẹn tún ṣe díẹ̀ o.
Nígbà ṣéǹjì bá sá fẹ́rẹ́ báyìí, tí ṣéǹjì bá ṣe gírí báyìí, Ọlọ́run má jẹ́ ká wá kó àbámọ̀, ká fi ìka àbámọ̀ sẹ́nu. Ìyá wa, ẹ sì ń gbà wá nímọ̀ràn lọ náà ni pé kí obìnrin kó gbéra gbò, ká wá nǹkan ká ṣe. Irú ọjà tẹ̀yin ń tà yìí, ṣé ẹ lè sọ pé, "Ah, ọjà yìí o, ó dáa o," tí a ṣe ń gba àwọn obìnrin níyànjú yìí pé ṣe báyìí o, ṣe báyìí o. Ṣé ẹ lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà pé tí àwọn obìnrin bíi tiyín, àtobìnrin àtọkùnrin, tí wọ́n bá kọjú sọ́jà yìí, ṣé wọ́n á lè rí ẹ̀rí mú jáde nínú ẹ̀ lọ́jọ́ iwájú?
Ah, bẹ́ẹ̀ ni, olóòtú, ẹ ṣé.
Yes, ma.
Ṣé mọ̀ pé mo sọ ní ìgbà tá a máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ṣé rí nígbà kan èèyàn lè kú fèrè tó bá ní iye kan kó fi sáré bẹ̀rẹ̀ òwò yìí.
Bẹ́ẹ̀ ni ma.
But nísìnyí ó ṣe díẹ̀. Ṣùgbọ́n ó ṣe díẹ̀ tá yìí ń sọ yìí náà, ayé ń rí níwọ̀nba tí èèyàn bá yìí ní tó bá lọ bá irú a máa ń pe irú àwa ń sìn distributor ni wá. Ìyẹn àwọn tó máa ń gbà láti ilé iṣẹ́ yẹn wá. Ó lè lọ bá irú àwa ń sìn tá ń gbà láti ilé iṣẹ́. Àwọn kan wà tó máa wá bá àwa náà pé ṣé mọ̀ pé ìpele ìpele ni o. Èmi tún láwọn kan tó jẹ́ pé tẹ bá tún ráwọn yẹn, ah, ṣùgbọ́n níwọ̀n ìgbà tèmi náà ni mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So àwọn kan lè wá sírú ọ̀dọ̀ àwa báyìí pé, ah, iye báyìí làwọn ní o, tí ò ń ṣe pé dandan kó lọ sí company yẹn kó lọ rà á. Irú àwọn yẹn á tún wá bá rú àwa pé, "Ah, mummy àbí aunty, iye báyìí la ní o, ṣá lè lo iye báyìí láti fi bẹ̀rẹ̀?" Ẹ á wo iye tí wọ́n ní yẹn tó jẹ́ pé ìwọ náà tó wá bá o lè bí ń sìn, bóyá ẹlòmíì ní ká fi, bóyá ó ní bí bóyá 100,000, mo kàn fi ṣe example. Then ìwọ wọ́n ti wá, wàá ti wá wo nǹkan tó ọjà 100,000 lè kó sílẹ̀. Ìwọ fúnra ara ẹ gan wà ní okay, tí bá fún yín ní nísìsiyìí tí kó 100,000 wá, ẹ má worry, Èmi náà fi 50,000 kún fún yín, màá kó ọjà 150 fún yín. Ṣùgbọ́n tí bá kọjá 150 fún yín o, ìgbà wo ni ẹ máa kó owó yẹn? Ṣé tí mo àti jọ sọ, ìwọ náà níwọ̀nba agbára tá agbára ìwọ náà bá ká, o yìí lè assist ẹni yẹn pé okay, in another, jẹ́ kí n ràn ẹ́ lágbájá lọ́wọ́, jẹ́ kí èmi náà kọ́ fi díẹ̀ kún.
Bá gbé.
Ìyẹn nísìnyí náà yìí lè kọ́lọ́n kó gbé orí gbogbo wa sókè.
Àmín.
Èèyàn yìí lè ṣe. Ṣùgbọ́n nígbà kan, ah, ẹ wo olóòtú, a tiẹ̀ máa ń kó fún wọn ní ẹ lọ, ẹ lọ tà á kẹ́ kówó wá ni. Bẹ́ẹ̀ ni, ẹ máa kó fún wọn pé ẹ lọ tà á, nígbà tẹ́ bá rówó, ẹ kówó wá. But nísìn, Ah.
Ayé ti Àwọn ìyá wa, irú nǹkan báyìí, kí lẹ̀yin wà rò pé ó ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀ fi wá di báyìí? Kí ló ṣẹlẹ̀? Ṣé àwọn ìjọba ni? Ṣé ọ̀rọ̀ epo rọ̀bì ni? Àbí nǹkan kan? Kí ló ṣẹlẹ̀ gan?
Kọ́lọ́un ṣàánú gbogbo wa náà ni.
Àmín.
Ṣé mo gbogbo nǹkan tí ó ti yí padà gan, ó ti change.
Ti yí padà. Àbí àwọn èèyàn tẹ̀dẹ̀ ń kó fún ni trust factor ò ṣẹlẹ̀ mọ́?
Number one, trust ni, because a fẹ́ ṣènáwó, a fẹ́ ṣe gbá léwọ̀ tó fún ènìyàn lọ́jà tí ọkàn ẹ balẹ̀ pé kí ìwọ náà kó fi sáré assist ẹ. Ẹ jẹ́ kí n sáré fún yín ní nǹkan. Ìkan wá lọ́dọ̀ mi ní ìgbà kan pé, "Ah, ẹ jọ̀ọ́, báyìí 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 báyìí." Òun gan kọ́kọ́ ló nílò kíní ẹ̀. Mo wá sọ pé okay, ẹ mú ẹni tó nílò ẹ̀ wá. Mo bá ṣáà ìwọ náà níwọ̀nba tí ìwọ náà ní òkò fẹ́ nìyẹn. Ìgbà tó yá, bí irú èyí tí mo sọ yẹn pé ẹ lè má rẹ lómi mọ́, ṣùgbọ́n ẹni yìí tó jẹ́ pé kọ́mọ tó ṣe kíkiní kan, ìgbà tó wá kó fún wọn tí gbogbo wọn náà ti táwọn náà ti di kí lorúkọ ẹ̀, owó yẹn wọn kò wá mọ́.
Wọ́n ti gapá.
Ó wá ń béèrè, wọ́n ní ẹ sójú iye báyìí lọ ní kíní kan kíní ọ̀dẹ mọ́ nǹkan tí wọn náà fojú là di sí àìmọye àwọn owó míì níta tó jẹ́ pé tó bá dọ́dọ̀ ẹlòmíì, ojú tó tiẹ̀ kọ́kọ́ máa kó tiẹ̀ náà pé ẹ̀ Ọlọ́run má jẹ́ kéèyàn tó dáràn. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó máa ń ṣe díẹ̀ láti sọ pé lágbájá o fẹ́ ràn lágbájá lọ́wọ́, ṣùgbọ́n ìyẹn ò ní kéèyàn máa ràn yàn lọ́wọ́. O ò lè sọ pé torí lágbájá, because ìwọ náà mẹ́ni tí Ọlọ́run máa lò fún ìwọ náà tó máa ràn ẹ́ lọ́wọ́. So we keep assisting each other. But nírú eléyìí tẹ́ bẹ̀rẹ̀ yìí, one, trust; two, gbogbo nǹkan ti yí padà tó jẹ́ wípé àwọn ìjọba wa náà la máa bẹ̀, because bó ṣe ń lọ yìí, ẹ wo, olóòtú, ó lágbára o. Àfi kí àánú kó sọ̀kalẹ̀, kí àwọn èèyàn wa náà tó jẹ́ wọ́n wà lórí Lókè, káwọn náà kọ́ bójú wo àwa náà, kọ́ rí i pé àwọn náà wọ́n nílò láti ràn wá lọ́wọ́.
Àánú á lókè.
Nǹkan tí mi yìí lè sọ nìyẹn.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣé. Ọlọ́run á túbọ̀ máa ran ẹ̀yin náà lọ́wọ́, nítorí ẹ̀yin náà ẹ̀ ń ran àwọn ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́.
Ọlọ́run ló ràn wá lọ́wọ́, Ọlọ́run.
Ẹ mọ̀ pé Ọlọ́run ràn wá lọ́wọ́, ṣùgbọ́n Ọlọ́run náà kò kúkú ní jábọ́lẹ̀. Á kúkú tún rán àwọn èèyàn kan náà sí wa, á dẹ̀ tún rán àwa náà sáwọn kan.
Á dẹ̀ wá rán àwọn èèyàn sáwa náà láti wá ràn àwa náà
Òun náà mo sọ pé á rán àwọn èèyàn kan sí wa, á wá rán àwa sáwọn kan.
Sáwọn èèyàn kan, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, bó ṣe wà náà nìyẹn. Torí ẹ̀ mo sọ pé Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ ní gbogbo ìdáwọ́lé yín àti gbogbo èyí tí ẹ̀ ń ṣe síwájú àti síwájú sí i. Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wá ní ká jẹran pẹ́ lẹ́nu fa ọ̀fun ò jẹ́. Ó dàbí ká mi àti yín ká jọ máa tàkùrọ̀sọ lọ síwájú, torí ẹ tiẹ̀ ń dá èmi lẹ́kọ̀ọ́ tó pọ̀. Mo sì mọ̀ pé bẹ́ẹ̀ tí ń dá mi lẹ́kọ̀ọ́, ilẹ̀ ń dá àwọn tó kù tán wà nínú ilé náà ní ẹ̀kọ́. Ṣùgbọ́n àsìkò wa ó ti sáré, ó ti sáré. Ìyá wa, ẹ já ṣe báyìí. Ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé lórí ẹ̀rọ ayélujára, bí jẹ́ Facebook ni o, bí jẹ́ Instagram o, anyone.
Ẹ mú wà lórí Facebook, Fúnmiláyọ̀ Adégòkè.
Fúnmiláyọ̀ Adégòkè. Gbogbo yín tẹ́ bá fẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí ìyá wa, tàbí tẹ́ bá sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bi wọ́n, Fúnmiláyọ̀ Adégòkè, wọ́n ti sọ fún wa, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn. Tẹ́yin bá fẹ́ béèrè ìdánilẹ́kọ̀ọ́ nípa òwò tí wọ́n ń ṣe, ẹ feel free now, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn. Tẹ́ bá ti tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn, wọ́n á fún yín ní nọ́mbà wọn, ẹ máa lè pè wọ́n, ẹ máa lè bá wọn sọ̀rọ̀. Ẹ ṣeun ìyá wa, torí pé àti ẹ̀ pè yín, ẹ dẹ̀ jẹ́ wa. Àdúpẹ́. Ṣé tá a bá tún pè yín lọ́jọ́ mi ṣẹ́ jà wá?
Lágbára Ọlọ́run.
Ó ga jù léni, ó ga jù lórí ètò léni. Mo ti kọ́ ẹ̀kọ́ lọ́pọ̀lọpọ̀. Ó sì dá mi lójú pé ẹ̀yin náà ẹ ti rí oríṣiríṣi gbámú pẹ̀lú àlejò tèmi lórí ètò léni. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayálúwa ṣeunlá fún mi, Aláṣàkẹ́ tí ń gangan tí kò mọ̀. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá mi sọ, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí èmi náà @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo social media handles mi pátápátá @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan TV lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ náà la máa dá yín lóhùn. A sì máa fún yín ní èsì Tó dára. Mo ti wá sọ pé ire àtayọ̀ náà láti fi pàdé yín lọ́jọ́ mi. Mummy, ẹ bá wa juwọ́ sáwọn aráalé pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Kan náà.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.